Àwọn onímọ̀ ń dààmú yín?
Àwọn community àdúgbò.
Ní pé kí nìyẹn?
Pé ń fẹ́ ọlọ́sùn bí ń sì fọlódìsà.
Ok, ṣé ẹ rẹ́ǹtì lé síbí báyìí ni?
Mo kọ́ lèmi fúnra mi ní ẹ̀sìn bá mi ni.
Ok, ẹ má bínú, ṣé ẹ ra léyìí gangan ní àbẹ́yìn lẹ kọ́ láti pilẹ̀?
Mo kọ́ Láti pilẹ̀ ni mo kọ́.
Ok, ẹ má bínú, ẹ ti kọ́ ilé yìí tó bí oṣù mélòó?
Ó ti lé lógún ọdún.
Ẹ ti wà níbí báyìí. Ok, ní gbogbo 20 ọdún ìwọ̀n àwọn kò ń ṣẹ̀ṣẹ̀ ní ìgbà yẹn àbí?
Wọ́n mọ̀ torí wọ́n máa ń rá ẹlòmíì gba kọ́nà rá wọ́n ìfẹ́ kéèyàn yókù rí wọn.
Ok, ẹ dákẹ́, má bínú ìyá wa. Ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe wà yìí sẹ́yìn náà mo ń gbìyànjú bẹ́ẹ̀ bá wọn kírun ẹ wá dé ọ̀sẹ̀ àbẹ́yẹ̀ wá ṣe mọ́ ní ẹ fi torí ẹ ṣe wọlé yìí?
Mi ò kírun orí òun ìmọ̀ bẹ́ẹ̀ ṣe kírun.
Ok, ẹ ṣe gan ìyá mi. Ẹ jọ̀wọ́, ẹ má bínú, gbogbo àjọ oníṣẹ̀ṣe ní Kwara State la wà ní bíbà yìí. A sì kó ojú sí ọ̀pọ̀lọpọ̀ ohun tí a bá ní ìletò yìí. Ó jẹ́ àárẹ̀ ọkàn fún wa nípa tí wọ́n ń gbọ́ kọjá sí pé owó eléyìí ọmọ ṣẹlẹ̀ nílùú yìí. Kí ló ṣe Ìlọrin ní ìbàdàn àbí báwo ní ìbàdàn ṣe jẹ́ gan?
Ìlọrin, àwọn gbogbo ara àlejò là ń bẹ́ ń bì, kì í ṣe wí Ìlọrin gangan ni, àwọn gbogbo àlejò là ń kọ́lé síbẹ̀.
Ok, nínú Ìlọrin náà sì ni.
Nínú Ìlọrin náà ni.
But owó àyín tẹ wà tẹ pa lórí tẹ wà níbẹ̀ yẹn jẹ́ bí ara ní àtìlú mìíràn bí àjọ Ní ẹ̀sìn wáyé ó ti tó 20 ọdún, ẹnì kan sọ pé ẹ̀sìn wà ń bíbà yẹn gbà yẹn.
Bẹ́ẹ̀ ni. Rárá o.
Àmọ́ lẹ́yìn pé kan pa àwọn òfin oníṣẹ̀ṣe, ṣùgbọ́n tí orí bá ń fún wọn, tí inú bá ń wọn, wọ́n dà pé Ẹ máa ń fún wọn ní nǹkan gbà yẹn.
Wọ́n máa wá. Wọ́n máa bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ pé tó gbá ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ àwọn ọ̀fẹ́ gbà kan yín gbà yẹn àbí?
Wọ́n sì ń gbowó, à ń dáwó, wọ́n sì ń gbowó wọn.
Ṣé ẹ bá àwọn community ṣe?
Ń bá wọn ṣe, mò ń dáwó, ọmọ mi máa ń lọ community, ọmọ mi ọkùnrin.
Ok, dákun, ẹ má bínú, ṣé ó lẹ́sùn kan àbí gbólóhùn àṣọ kan tí wọ́n kọ́ wá àbí fọ́ọ̀kọ́ tó wá lé láti pé ní wọ́n dáná sun lé yín báyìí?
Ṣe kan tó lẹ̀lẹ̀ wọn á ṣe mẹ́tìnì ní ọwọ́ ní á ní kọ́mọ wọn pè mí wá. Àwọn ìyá gbogbo àlà ń bẹ ní èèyàn pọ̀, à ń ṣe lọ́wọ́ ní á ní kẹ́ ẹ̀ pè mí wá. Mo sì tẹ̀ lọ́mọ yẹn pé kí wọ́n ní sùúrù. Mo wá dọ̀hún, á ní tí wọ́n pè mí fún sẹ́mi farabalẹ̀ gbọ́. Mo ní kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, pé torí mo múra lé ọdún mi ni. Á ní tí mò ń ṣe pé àwọn aláǹfààní wa bá àwọn community ló pè mí, pé aláǹfààní wa bá wọn pé àwọn ìfẹ́ ìṣẹ̀ṣe ìrìn sì fẹ́ ọlọ́sùn kankan ṣe bẹ́ẹ̀ mi mọ̀ pé ọlọ́sùn wọn ti lé wọn dànù. Màá bí tèmi kọ́ níwájú ọlọ́dẹ mú bí tèmi kọ́ pé tí wọ́n bá fẹ́ àfà gangan nìkan jẹ́ kí a rí mi. Àní sẹ́mi ègbọ́ torí àwọn fẹ́ jólé ẹ o, tí wọ́n bá ti á jólé ẹ.
Ṣé ẹ máa ń tọ́sọ̀ yẹn?
Mo mọ̀ wọ́n. Tí wọ́n bá ti jó ọ̀sán àwọn àbígbà lọ, wọ́n lè wọ́ ọ̀kọ́lé ni ìrètí ní ọ̀dà ló ti fẹ́.
Ṣé ọ̀rọ̀ àwọn tó sọ̀rọ̀ yẹn, wọ́n ti tó bí ọdún mélòó tẹ́ ti sọ̀rọ̀ yẹn gbẹ̀yìn?
Wọ́n tó lọ ilé ọdún àfẹ́lẹ́ sọ̀sọ̀.
Ok, jáde pé láìpẹ́ yìí náà ni inú oṣù kọkànlá ni wọ́n sọ, wọ́n láwọn ojú lé yín, wọ́n sì padà tó wá jó náà.
Ara mi balẹ̀.
Ẹ dákẹ́, má bínú, béèrè àkànfẹ́ bẹ́ẹ̀ pé sígbà tó lè ti wá ṣẹlẹ̀, sí ẹ fẹ́ kó nú ẹ̀sìn ṣẹ̀ṣẹ̀ abẹ́sì?
Fóògùn bá yọ, ìyá mi fi mí sí ni, ìyá mi ló mú lé mi lọ́wọ́.
Tó túmọ̀ sí pé
Ìyá mi, torí ìyá mi ní ibodò sàárẹ̀.
Ok, sẹ́yìn ń bá wọn bodò ládùúgbò yìí ni?
Ní ibodò ìsánlùsì, ìyá mi mú lé mi lọ́wọ́.
Ok, kìí pé ń bodò bíbà yìí, kìí ṣe pé ṣé kìí ṣe pé ẹ pa àwọn ọmọ pé káwọn ọmọ bọ̀ wá ṣe ti yín?
Mi èrè kọjá yèrè màyàn rí. Èrè kọjá yèrè.
Ẹ dákun, pẹ̀lú tó wá ṣẹlẹ̀ yìí, ǹjẹ́ ṣé bóyá ń gbà ní bí atáyà àwọn bá ṣe wọlé, bóyá lè gbìyànjú fi ìṣẹ̀ṣe kalẹ̀, ṣẹ̀ṣẹ̀ láti fi ìṣẹ̀ṣe kalẹ̀ pẹ̀lú tẹ̀sí?
Bìbí yé kù sí rèé.
Orí ìṣẹ̀ṣe lẹ́kùn sí.
Ìṣẹ̀ṣe mi yé.
Ọgbà tí mo yàn ní dòkú. Gbogbo àgbáyé, ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o. Gbogbo International Council for Ifa Religion, gbogbo àjọ oníṣẹ̀ṣe lágbàáyé, ẹ dákun o. Gbogbo àjọ olórìṣà, gbogbo ìṣọ̀kan oníṣẹ̀ṣe, gbogbo oníṣẹ̀ṣe gbogbo àgbáyé, dákun lórí ọ̀rọ̀ yìí. Ọ̀dọ̀ yá wa láwa yìí, ojú òní ti wà níjẹ̀bi o. Ah, eléyìí lágbára o, èyí ọ̀pọ̀ o, èyí pọ̀ o, èyí pọ̀ o. Ọ̀dà kò ní bàjẹ́ o.
Yorùbá ni wá, ọmọ káàárọ̀ òjíire ni wá. Kí ló dé tó jẹ́ pé àṣà aláṣà ló máa ń fọ́ wa lórí? Kí ló dé tó jẹ́ pé àṣà aláṣà la máa ń gbé sórí báyìí, la máa ń gbé sórí báyìí? Kí ló dé tó jẹ́ pé bí ìmọ̀le ṣe ń fún wa ní ìṣòro, bẹ́ẹ̀ ni àwọn kiriyó ń fún wa ní ìṣòro lórí àwọn àṣà tí wọ́n gbé wá láti ilẹ̀ òkèèrè tí wọ́n wá gbé fún yín? Ǹjẹ́ ẹ mọ̀ wípé tó bá jẹ́ wípé àwọn kìíní yìí, tó bá jẹ́ wípé India ni wọ́n, Krishna náà ni wọ́n máa gbélé wa lórí báyìí o, láwọn kìíní láwọn kìíní. Kí ni gbogbo kàtàkàtà yìí nílùú tó lọ́ba, tó níjòyè, tó sì níjọba, tó sì lófin, táwọn kan wá ń ṣe wípé tá ń ṣèṣe kò sẹ́ni tí ó mú mi? Ẹ́n nígbà tí àlejò bá ń sọ fún onílé wípé kó máa lọ, ògo ó lágbára o.
Ó lágbára o. Ẹni pé ẹ máa sun ilé onílé níná torí wípé kò ṣe ti yín. Ẹ dẹ̀ rí dájú wípé ẹ sì dúró títí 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 tẹ́nìyẹn fi kúrò nílé. Èyí tẹ̀ tí ẹ̀ sun wọ́n mọ́lé o, a dúpẹ́. Ẹ wá dúró títí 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 tẹ́nìyẹn fi jáde tó fi lọ ṣọdún níbi tó ti máa ń ṣọdún. Ẹ dẹ̀ tiná bọlé ẹ̀, ẹ dẹ̀ ju gbogbo ẹ̀ ta ráúráú. Lórí kẹ́ni? Lórí ẹ̀sìn yìí, ẹ̀sìn tí ń fi ní ṣẹ̀sín. Tó bá jẹ́ pé lórí àlìjánnà yìí ni àti kí ni wọ́n ń pè àti jahannama, ọ̀run rere àtọ̀run àpáàdì, ẹ̀yin ẹ máa lọ ọ̀run rere yín. Ẹ máa lọ sọ́run rere yín. Ẹ fi ẹni tó bá fẹ́ lọ sọ́run àpáàdì, ẹ fi lẹ̀. Dandan kọ́ lèèyàn fi ń lọ ọ̀run àpáàdì, ọ̀run rere yín. Dandan kọ́ lèèyàn fi ń lọ ọ̀run rere yín. Èèyàn ti kọ́lé rẹ̀ láti 20 ọdún sẹ́yìn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín gan ẹ bá ń bẹ̀ ni. Tó ti ó dẹ̀ ó ń ṣe ìwòsàn, ó ń ṣe gbogbo ẹ̀. Ẹ máa gba ọ̀nà ẹ̀bùrú wá. Ẹ máa rí ìwòsàn yín gbà látara ẹ̀. Bó tẹ̀ jẹ́ pé ẹ ní jẹ́ káwọn èèyàn mọ̀ mọ́sálásí yín àbí ilé ìjọsìn yín lẹ́tọ̀ọ́ lọ tẹ́ lọ dúpẹ́, ẹni Allah ló ṣe. Ó sì níbi tí Olódùmarè ti ràn yín lọ́wọ́ láti pàṣẹ rẹ̀. Ẹ wá dé ní ìsìn, ẹ wá ní pé ẹ fẹ́ mọ́, pé kó máa lọ. Ibo ni kó máa lọ? Nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàró òjíire. Èyí ò bójúmu o. Ẹ̀yin ìjọba, ẹ gbà wá o. Ẹ gbà wá o. Ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, ẹ gbà wá o. Ó ṣé kò yẹ káwọn ọba náà, ṣé kò yẹ ká máa sọ sí nǹkan yìí? Kí ni ìgbésẹ̀ tí àwọn ọba wa ń gbé pàápàá? Àwọn ọba wa ló yẹ kí wọ́n máa dáàbò bo àṣà àti ìṣe wa, àwọn ohun ìṣẹ̀mbáyé wa. Kí ni wọ́n ń sọ nípa rẹ̀? Kí ni ìjọba ìpínlẹ̀ Kwara ń sọ nípa rẹ̀? Ṣé àwọn náà fọwọ́ sí nǹkan tí wọ́n ń ṣe, tí wọ́n ń dúnkokò mọ́ ẹ̀mí àti ìdẹ̀ra àwọn èèyàn? Tó bá jẹ́ pé àwọn bàbá wa wọn fún yín ní ààyè nígbà tí wọ́n fi kọ́kọ́ gbé àwọn àṣà yìí wá, àwọn àṣà tọ̀hún yìí wá, ibo lẹ̀yin máa dé sílé ní? Ṣé ẹ máa gbòòrò débi tẹ́ gbòòrò dé lónìí? Ẹ̀yin èèyàn wa, kí ni ẹ rí sọ́rọ̀ yìí? Ẹ jẹ́ ká mọ̀ lábala àríwísí. Ẹ ṣeun, a dúpẹ́.